Òṣèré Nollywood Ọláìyá Igwe mà rógo lọ́wọ́ bàbá Tíbẹ̀tán o. Ọ̀rọ̀ wo ni wòlíì Tíbẹ̀tán fi ránṣẹ́ sí gbogbo àwọn tó ń rẹ́ àwọn ọmọ Nàìjíríà jẹ? Báwo lọ̀rọ̀ ṣe kan Ọláìyá Igwe? Kí ni bàbá Tíbẹ̀tán sọ fáwọn tó lọ́wọ́ sí bí àwọn tó ń rẹ́ ọmọ Nàìjíríà jẹ ṣe wọlé? Ọ̀rọ̀ yìí lágbára o, débi pé ó kan àwọn òṣèré tó láàmìlaka. Kí ni wọ́n ṣe gangan? Ṣé ẹ rántí pé fọ́nrán kan jáde tí wọ́n ní wọ́n rí Ọláìyá Igwe ní òkun tó ń ṣàdúrà lórí ọ̀rọ̀ pé kí àwọn olóṣèlú lè wọlé? Bẹ́ẹ̀ náà la rí ibi tí MC Olúọmọ ti gbé mọ́tò fún Ọláìyá Igwe. Láìpẹ́ yìí náà la tún rí níbi tí Ọláìyá Igwe yìí kan náà ti ń fọ̀rọ̀ ránṣẹ́ sí Koko Zaria pé àìkàwé ń da bọ̀dá Koko Zaria láàmú àti pé àwọn olódo ló ń kọ́ wọn. Ẹ wo ọ̀rọ̀ yìí jáde nítorí ìjà tó ṣẹlẹ̀ láàrin Koko àti Láwórì lọ́jọ́sí, Láwórì tí wọ́n ṣá lórí lọ́jọ́sí. Àwọn kan tiẹ̀ wá gbàgbọ́ pé àǹfààní àti mọ́tò tí Ọláìyá Igwe rí gbà lọ́wọ́ MC Olúọmọ ẹ̀ náà ló fa gbogbo ọ̀rọ̀ tó jáde sí Koko yìí o. Ṣé ẹ sì mọ̀ pé ọ̀rọ̀ NURTW ọjọ́sí ṣì wà ń bẹ̀? Ṣé láti jẹ́ nítorí MC Olúọmọ gan-an ni Ọláìyá Igwe ṣe fọ̀rọ̀ ránṣẹ́ sí Koko Zaria? Kí wàá ní wòlíì Tíbẹ̀tán tú jáde nípa òṣèré Nollywood Ọláìyá Igwe àti àwọn òṣèré ńláńlá tó kù? Ẹ wo ọ̀rọ̀ jábọ́nù fọ́nrán yìí o nípa àwọn òṣèré yìí. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
The mother of Femtoy. When we were there, all the actors and the film actors, they were all there. Then when I finished preaching, they were giving me their card. You know, all these people has no, Igwe has no job. Look at when the park controller, MC gave him a jeep.
Yes.
He was rolling on the ground.
Yes.
Because he never believed he can ride a new car. Because, and you can remember when Ogogo swallowed a cocaine the other day. Tó gbẹ tó kú orí nìkan. Then they rántí àwọn kò sọ́kọ́ tó wà dáńsì. They are all battling with a different type of sickness. Then nígbà tí mo tún ní kí bàbá Sàlámì tí bàbá Sùwé kó jẹ́wọ́ tó pa ìyàwó tó ṣe gbogbo ẹ̀ tí ó fògùn tí machine rí cocaine tó wà nú ẹ̀, wọ́n dẹ̀ fògùn fà nífẹ̀ẹ́ lọ́hùn ẹ̀, wọ́n mú wọ́n ṣe ń ṣe lọ́mọ ṣe rí náà gbé pamọ́, náà gbé pamọ́.
Ọ̀rọ̀ rèé o nípa Ọláìyá Igwe àti àwọn òṣèré tó kù, ẹ̀rí pé lágbára.
Nígbà tó yá bẹ́ sínú ẹ̀ ló pa bàbá Sùwé. Ní gbogbo àwọn bíbọ̀ wọn ní òṣèré òní bòyàn ibi ọpẹ́ ló mọ̀. Òde náà ti jẹun, ìta náà ti jẹun. Fúnkẹ́ Akíndélé, gbogbo wọn, all of them, ìta yìí náà ti jẹun. Ọmọ ọ̀tá lálẹ́ pé gbogbo wọn. Wọn yàtọ̀ sí Adébáyọ̀ Success, wọn yàtọ̀ sí Sunday Osubo, wọn yàtọ̀ sí Anini. Olùdí ọlọ́wà tó ń kọ magazine láyé ọjọ́ yẹn. Nígbà tó ń jàjà pé contract fún Délé Mọ̀mọ́dù, ó ní occasion 1 2 3 4 5 ọgbẹ́ tó bá fẹ́ ló lọ́pọ̀lọ́ àlọ́tọ́jú owó yàtọ̀ wà nǹkan ṣàfi ṣàkírí àfi ṣe dídá fi ṣe tán. Wọ́n pọ̀ àwọn yóò tún náà nìyẹn. Lẹ́nu ṣe bẹ́ẹ̀ nìkan ló lóun chairman àwọn ẹyẹ kò fraternity ẹ̀ẹ́dẹ̀ kí la fẹ́ fẹ́ yẹ ṣe. Wọ́n ti gbé wọ police, wọ́n ti gbé wọ soldier, wọ́n ti gbé wọ custom, wọ́n ti gbé wọ everything. Inú wọn dẹ̀ ń dùn. Lẹ́yìn kò dẹ̀ rántí pé tó bá máa dọ́rùn gbogbo kí níwọ̀n yìí gbọ́dọ̀ kúrò bí ìyá ti bẹ̀ sí jẹ wọn. Sórí nǹkan tó le jù láyé, ikú dára o. Ikú is a very good thing. Ikú live in a glass house. But àìsàn ò dáa, ọmọ ọ̀tá láìsàn. Máa gbàdúrà láyé pé jọ kíkú tó dé káìsàn má yẹ̀yẹ́ ẹ̀. Torí gbogbo àwọn tó ṣe rí àìsàn sì máa tú wọn ká. Ibi la máa wà, ibi la máa wà. Àìsàn burú, àìsàn dájú, àìsàn àtẹbí wọn ò ní tìjú, ìbínú àti àìsàn wọn ò ní tìjú. So gbogbo àwọn tó ń rẹwà jẹ tó ń jẹ gbogbo wọ̀nyí, Numbers 32 verse 23. Then when you look at Deuteronomy 28 from verse 45 to 50, ó sì máa ó ní ẹbí yóò fi àìsàn akánjú yọ wọn lẹ́nu. Máa ṣe kí ni? Then wọn máa tó fi àìsàn jẹjẹrẹ. Káńsà wà ní Bíbélì, àìsàn jẹjẹrẹ, the smart one. Then Psalm 49, then 2 Samuel 14:14, wọ́n ní kí arántí pé àwa yóò ṣáàkù, àwa yóò dàbí omi tó ń dà sínú yẹ̀pẹ̀ tí a kò lè ṣùgbọ́n. So that's the problem. That is the problem. Irú ẹnìkan wá síbí ní ìjẹta ń sìn. Ó wá síbí ní ìjẹta. Nígbà tó máa fi dé bí ní ìjẹta, ó ní sà, ó ní ọ̀rọ̀ òṣèlú tó ń lọ ṣe wẹ̀ mú tí èyí ló ní kó má dàkó. Nígbà tí ìwé fi kámẹ́rà tó fi kọ̀ǹpútà ṣe, ó mọ ìtumọ̀ òkun ṣá.
Lára ń sán.
Ọlọ́run dá òkun àṣàrọ̀. Ẹni tó bá lọ sókun lọ gbàdúrà kò sígbà tí ò ní rọ nígbẹ̀yìn ayé. Ẹ̀mọ́ ní sọ̀rọ̀ tó bá débẹ̀ láàárọ̀, ojoojúmọ́ nínú bí òkun láti sá lọ. Asájáde gbáà àtùpẹ́lá ẹjọ́ sá, ta ló fẹ́ kí láìfún rí bẹ́ẹ̀?
Tún padà. Ó máa ro kiri lójú kan.
Náà láì kó jòkó sójú kan, kó dẹ̀ máa ru, kó máa rú lọ, kó máa bọ̀. Àwọn aláìgbàgbọ́ Kìrìsìtẹ́nì kérúbù sẹ̀lẹ̀ láyé ọjọ́ yẹn náà fi ṣe jẹun jẹun. Kò sí nǹkan tó wà lókun téèyàn lè gbanú yàrá ẹ̀. Ẹ̀kọ́ dẹ̀ rántí Proverb 3 from verse 10, 16, 17, 18. Only length of days is in our right hand. Tó bá ti gba Jésù gbọ́, The first thing tó máa kọ́ fún ẹ ní security. Psalm 127. Ó ní bí òṣèlú wa aṣọ ilé náà, aṣọ ìṣèlú lásán.
Ọ̀rọ̀ rèé o nípa Ọláìyá Igwe àti àwọn òṣèré tó kù, ẹ̀rí pọ̀ lágbára.
So gbogbo tá ń wá káàkiri àìníṣe ni. Matthew 25 ti parí. Ó ní ìgbà tí mú dé àwọn nígbà tọkọ ìyàwó dé, ó ní àwọn márùn-ún lọ́gbọ́n, àwọn márùn-ún ṣe kí Lẹ́nu bá wo time, then John 9:4, 5, 6, ó tún ṣàlàyé fún wa wípé ó ní àsìkò kan bọ̀ tí òru yóò dé tí a kò lè ṣiṣẹ́ mọ́.
Wọn lọ́gbọ́n. Ṣiṣẹ́ mọ́.
Then when you need disability, Act of the Apostle 3, ó ní silver and gold we did not have. Ó ní bọ̀bọ̀ ṣe máa ń gbé arọ yẹn wá lára àárọ̀ nìyẹn láti tọrọ owó. Ó lè ń ṣe effectively. Ọjọ́ yẹn owó ló ń retí, kò tí múra dáhùn fún. Ọjọ́ kan ń bọ̀ o tí ìlú yẹn máa lọ bá gidi. Ọjọ́ kan ń bọ̀ o tí Nàìjíríà máa ní president tó láàánú. Torí gbogbo àwọn tó wà wọ̀nyí òṣèré wọn láàánú. Bí driver bí driver, ó ní ìgbà tí driver bá ba mọ́tò yìí jẹ́ kó tó lọ. Ìkà, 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 ìkà. So Igwe àti gbogbo kan wọ̀nyí, bí Nàìjíríà ṣe rí màní. Kò mà sẹ́ni tó lè lọ sí beach l'Amẹ́ríkà torí Donald Trump. Kò mà sẹ́ni tó lè wọ́n kàn lè lọ́jà ní White House, ní Senate ní Amẹ́ríkà, bọ̀ gbogbo náà máa mú kámẹ́rà mú gbogbo pátápátá. Then ṣé ààrẹ tó lọ sí beach fún Joe Biden? The Lord has revealed to me that Joe Biden, when I was still in Wilmington, Delaware, Tàdá church lẹ̀ lọ́hùn ni mo ti sọ fún kọ́kọ́ wọn àtọ̀ báwọn tó pàdé that you are still going to head America. Ọmọ ẹ̀ tó ń mutí lọ́wọ́ yìí ń sìn, by God grace next year I'll be there.
Ẹ ti gbọ́ ohun tí wòlíì sọ o nípa àwọn òṣèré tó lọ́wọ́ sí bí ìjọba tó ń darí wa ṣe wọlé. Kí lè ròyìn lórí àwọn ọ̀rọ̀ tí bàbá sọ? Nítorí pé a lè sọ pé káwọn èèyàn má support ẹni tó bá fẹ́ support. Ọ̀rọ̀ yìí kì í sì ṣe ọ̀rọ̀ ẹnìkan, ọ̀pọ̀ èèyàn náà ló support àwọn tó wọlé. Àmọ́ báwo ló ṣe rí gangan lọ́dọ̀ yín, pàápàá bó ṣe ní ṣe pẹ̀lú àwọn òṣèré Nollywood tí bàbá yìí dárúkọ? Ṣé a lè sọ pé wọ́n lẹ́bi ṣá nínú ọ̀rọ̀ òṣèlú lórí nǹkan tó lọ ní Nàìjíríà? Nítorí àwọn kan máa sọ pé yẹn ṣèbí àwọn náà sọ fún wa pé ká dìbò fún wọn, kíní kan kìnìkan. Kí lè ro tiyín? Ta ni ọ̀rọ̀ yóò kàn? Bí ọ̀rọ̀ ìlú ṣe dà lónìí, gbogbo wa la lọ́wọ́ ń bẹ̀ ẹ o, bóyá directly àbí indirectly, báwọn olóyìnbó ṣe máa ń sọ. Ẹ drop comment here. Remember to like, share and follow us. Thanks for watching.